Sí mi ní. Ìhà tó kọ sí mi ní. Ẹni agbójú okùn lẹ́ẹ̀kọ́ jẹ́ ní àgbà. Rántí pé ọ̀run wò ẹ́ o. Wọ́n ń lékun sí ẹ, ó ń lejò sí wọn. Rántí pé ẹ̀san wá ké o. Ẹ̀san ń bọ̀ wá ké o. This life can be so wicked, look around. Tell me what you see. Oh. Tell me what you see. Oh. What goes around will surely come around. You can eat your cake and have it. Gbàdà bí Mọ̀rúfú ló ní kẹfẹ́ yìí kọ́gbọ́n kẹwọ́ ṣẹ́ ayé o. Kẹwọ́ ṣẹ́ ayé o. Àṣegbé kan kò sí láyé, àṣepamọ́ mà ló wà o. Àṣepamọ́ mà ló wà o. Ọba tó dá ìyẹn ọmọ tó nǹkan, ìjòyè tí ò sunwọ̀n ló pọ̀ o. Ìjòyè tí ò sunwọ̀n ló pọ̀. Ọ̀sán ti já, ọ̀run ti dọ̀pá, ó di wò mí wò ẹ́ o. Wò mí wò ẹ́ o. Ìhà tó kọ sí mi ní. Ìhà tó kọ sí mi ní. Ìhà tó kọ sí mi ní. Ìhà tó kọ sí ẹni.
Mama, I'm set to go.
Ẹ ti fẹ́ máa lọ.
Ká tọ́jú ilé o.
Ẹ má pẹ́ o.
Oh, ta ni mo rí yìí o? Oh, that's my daughter. How are you?
Dad.
You're welcome back home.
Mommy.
Ṣàlàfíà ni.
I miss you.
Miss you too.
I miss everything fine.
Káàbọ̀, káàbọ̀.
Mr. Kejì, ẹ káàbọ̀ mà, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ bá wọn gbé báàgì, ẹ gbé báàgì.
Ọ̀rọ̀ àgbẹ̀ o.
How are you? I miss you too. How are you? Ṣàlàfíà ni. Ṣé dáadáa ló dé? You see, ọjọ́ náà rè bí àná. Ṣé wàá rí i pé ọ̀rọ̀ àwọn àgbà òótọ́ ni tí wọ́n ní bá àlọ́ àkìdé dífá fún bàbá rójú kò bá wọn lọ. Nígbà tá ni wàá lọ yunifásitì, ọ̀nà ti pẹ́ jù, ó ti ṣe jù. Òun náà kọ́ ló ti dé yìí. Ó dẹ̀ ti finish. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wàá fi ṣe oríire. Wàá fi ṣe.
Ìdí ká dẹ̀ díjú, ká lajú, ló ti ṣe tán pápápá. Ah, Ọlọ́run ò ṣe o.
Ẹ kò ń pẹ́. Tọmọ bá ti mọ ohun tó lọ ṣe ní school kò lè pẹ́.
Mummy, mo miss yín gan ni o. Mo really miss àti gbogbo oríkì tẹ máa ń kí.
Oríkì. Àkọ́fẹ́ máa gbóríkì lé.
Ọ̀yá ọ̀yá, ẹ wá kì, ẹ wá kì, ẹ wá kì báyìí.
Máa rí ibi. Ọmọ òkú oyè, ọmọ òkè tètè bàbá àti fún igi lápáta omi látẹsẹ̀ mọ́.
Anyway, anyway, ẹ jẹ́ kémi máa lọ, ẹ máa kíra yín lọ. Mo ń padà bọ̀ wá bẹ́ẹ̀ lé.
Ok, Daddy, ẹ má pẹ́ o. Ṣé o pé mo ti miss yín gan?
Yes.
Àwọn ò ní pé bàbá ti rí ẹ kálí mi nìkan ló sùn gbà táwọn náà lè wọlé.
Miss
Ìfẹ́ ọkọ mi.
Ìhà tó kọ sí mi ní. Ìhà tó kọ sí mi ní.
Yes, first of all, mo really appreciate each and every one of you tí ẹ̀ ń ṣiṣẹ́ nílé iṣẹ́ Olagak Group of Company, àti ọkùnrin àtobìnrin yín, mo appreciate yín gan because àwọn Yorùbá bọ̀, wọ́n ní tí ò bá sí ọrùn, ṣe mọ̀ pé orí náà ò ní lè dédé dá dúró. In fact, wọ́n bá tiẹ̀ gbé orí sí èjìká, ó máa máa mì just like agama lizard. So ó túmọ̀ sí wípé bí ò bá sí ẹ̀yin, kò lè sí èmi gangan débi tí iléeṣẹ́ wa máa dúró. Tí ẹ bá ṣòótọ́, kí la fẹ́ bọ́ lọ́hùn ṣe? Nítorí ìdí èyí, lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo sì gbàládùra fún àtọkùnrin àtobìnrin tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ yìí wípé anytime tó bá yá tí ẹ bá máa fi iléeṣẹ́ yìí sílẹ̀, iléeṣẹ́ tí yín tẹ́ dá sílẹ̀ lẹ̀ máa lọ ní agbára Ọlọ́run. That is that on that. Mo wá fẹ́ use medium yìí láti lè introduce daughter mi sí gbogbo yín, Mọ́rẹ́níkejì Dixon. And of course, láti èní lọ, òun ni new general manager àwọn iléeṣẹ́ yìí, níwọ̀nba àgbà tí èmi bá ṣe remain as chairman of this company.
Smith Oníkẹ̀dẹ́ lórúkọ mi.
The human resources manager of this company. You're welcome, ma.
I'm Miss Elizabeth Johnson, the CRO of the company. You're welcome.
Thanks.
What about you?
I'm Morenikeji Dixon.
Yes. Ẹ máa bá mi wá lọ introduce ẹ sí àwọn staffs tó kù. Am I communicating?
Yes, sir.
Okay. Thank you.
Let me show you around. Let me show you.
Ṣé fẹ́ bá yín sọ̀rọ̀.
Mọ́mí kejì, ó ṣe sọ gbogbo ọ̀rọ̀ tó bá fẹ́ sọ dárò lọ́jọ́, please.
Owó táìmù tá a lè sọ lélẹ̀, àsìkò tá a lè sọ gungun lélẹ̀, ẹ dìde, ẹ jẹ́ ká sọ̀rọ̀ tá a fẹ́ sọ.
Ok, ṣé kò ṣàpọ̀?
Rárá.
Ok, mo ń gbọ́.
Lórí ọ̀rọ̀ kejì tá à ń fa iná ni.
Lórí ọ̀rọ̀ kejì again?
Ọ̀rọ̀ kejì.
Kí ló tún fẹ́ sọ lẹ́yìn? Ó ti bí mi níjẹta, ó ní kí ni reason tí mo ṣe ń láti lọ introduce kejì lọ́fíìsì gẹ́gẹ́ bí GM láì sọ fún ẹ. Wọ́n dẹ̀ ní bí ẹlẹ́bi bá ti mẹ̀bi kí pẹ́ lórí ìkúnlẹ̀. Mo ti apologize, mo ní o má bínú. What else? Kí ló tún kù tó ń fẹ́?
Ó kú o, èmi ò lè gbà o. Ṣẹ́yìn ò mọ̀ para lẹ́nu ló máa mọ̀ lámòdì ni. Wèrè lára tá máa pè é.
Pé kí ni? Wípé mo sọ ọmọ mi di general manager of my company. Kí ló dé òde ṣe sùúrù? Ṣé kí n tún wá padà lọ sọ fún wọn níbi iṣẹ́ pé ọmọ yìí ò ń ṣe GM mọ́ ni, àbí kí ni kò ṣiṣẹ́ nílé iṣẹ́ àmọ́ ọmọ wa ṣáà ni?
Ẹ wo, yẹ kó yé yín, èmi ò ní kò ń sọmọ wa o.
Èmi ò ní kò yé mi. Please, no going back.
Ẹ.
Bẹ́ẹ̀ ni.
Kò lè ṣẹlẹ̀.
Mo ti ṣe yẹn, mo ti ṣe, mo dẹ̀ ti bẹ́ẹ̀. Èmi ò wá mọ ohun tó kù tó ń fẹ́ lẹ́yìn ẹ̀bẹ̀ o.
Ọ̀rọ̀ wà lórí ẹ o. Kan tí mò ń sọ yẹn náà mo ṣe ń tẹnu mọ́, mo ìwà lórí ẹ̀.
A jẹ́ pé tó bá gbọ́ tèmi, èmi gbọ́ tiẹ̀ ni.
Dádì kejì, ẹ fẹ́ sún àbí? Ẹ kò sí wàhálà, àjọ máa jí láyọ̀ ni. Nǹkan tá a fẹ́ náà látún máa padà sórí ẹ̀. Bí tí ẹ lè gbà.
Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí
So nǹkan tẹ́ mí ni pé kò sí any social amenities nílùú yìí?
Ní gbogbo ìlú yẹn, only one tap water ló wà ńbẹ̀. Tí wọ́n bá fi lè mú omi lọ báyìí, kò ní yà ẹ́ lẹ́nu pé odò ló máa ti lọ pọn mi.
That's so deep. Ẹ máa lọ pọnmi lódò?
Yes, of course. Church kan, mosque kan ló wà ńbẹ̀. Even tá a bá fẹ́ lọ aṣọ gan, a máa ní láti gbé lọ sí ìlú òdì kejì lọ́lọ́ ni.
So ẹ máa travel lọ iron aṣọ?
Oh.
Ah, ìyẹn funny o. But kí ló dé táwọn ìjọba máa ń treat àwọn corpers bẹ́yẹn? Ó kàn máa treat wọn bí ẹran ni. Ah, ní láti wá nǹkan ṣe sọ́rọ̀ wọn.
Àfi k'Ọlọ́run gbà wá lọ́wọ́ ìjọba amúnisìn ni.
Amúnisìn yẹn gan ni wọ́n. Ẹ wò, ní ti jẹ́ ká fọ̀rọ̀ wọn sílẹ̀. Mo ti miss you.
I miss you too.
I have a lot of gist for you. Ọ̀rẹ́ mi Holy Mary, Yetunde, ó ti lóyún. Ẹ tó máa ṣe bí Holy Mary, ìyá Jésù. Ẹ wò ó. Ó ti lóyún.
Okay, this is the will, the amended one.
Oh, good. Thank you.
So I have to go through and get him if there are any more amendments.
Ṣé o gbàgbé gbogbo àwọn nǹkan tí mo ní kó amend ṣá?
No, everything is there.
Because right now mi ò ní ní time láti lè go through ẹ̀. Máa gbé fáìlì yẹn lọ sílé mi.
All right.
Anyway, I trust you.
Okay, I can see someone trust you.
Thank you so much.
You're welcome, sir.
Jọ̀mọ́ láti fi sí orí tébù mi. Oh, how are you? Sit down.
Yeah. Daddy, ọ̀rọ̀ lórí àwọn Kasab Concept tá a fẹ́ supply ní granite and iron rod. Mo send wọn ní proposal that we can as well build the warehouse for them. Mo rò pé ìkan lára àwọn contractor wọn ó ṣe àṣemáṣe kan. So presently now, wọ́n need anyone for now. But I thank God, mo defend project yẹn. Wọ́n dẹ̀ award wa ní new contract.
Oh, that's great. So ìyẹn ni tó fẹ́ sọ fún mi tó bẹ̀rẹ̀ story láti lẹ̀ bíi pé wọn ò tiẹ̀ accept wa. Oh, very good.
Well, congratulations, sir.
Oh, thank you, lawyer. Thank you.
Thank you.
Good job. Maybe this calls for celebration, sir. I'll celebrate you know.
Yes, of course. Ó call for celebration. But tá bá máa celebrate ẹ̀, kò ní jẹ́ léni. So, ìwọ lè máa lọ right now. Máa go through eléyìí. So, ìwọ dúró dè mí ní ọ́fíìsì ẹ̀.
Ìyàtọ̀ kò sẹ́mi ní. Ìyàtọ̀ kò sẹ́mi ní.
Alpha. Okay.
Excuse me, kí ló dé tẹ́ máa park mọ́tò sáàrin ọ̀nà báyìí?
Sorry for the inconvenience, ma. Ẹ má bínú, mọ́tò ọ̀gá mi ó takú sọ́nà ni. Àwọn tẹ̀lé à ń ṣe lọ́wọ́.
Ó takú, ẹ̀dẹ̀ máa wá bẹ ṣe máa gbé kúrò lọ́nà.
Ẹ má bínú mà, màá sáré lọ wò ó ń sìn.
A ṣe mo máa dúró kẹ́ gbé mọ́tò kúrò lọ́nà kí n tó kọjá ní báyìí. Báwo làwọn èèyàn ṣe máa ń ṣe irú rubbish báyìí? Mọ́tò takú.
Ẹ wá báyìí, ẹ wá báyìí, ẹ wá báyìí. Ẹ má bínú mà. Ó ṣe dá ọ̀rọ̀, ẹ má bínú. Ah. Kí ló ń ṣẹlẹ̀ látàárọ̀? Ẹ dáhùn, ẹ dáhùn, ẹ pé inú àyíntì ló wà.
Démiládé, what is going on now? Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n ti parí mọ́tò yìí ni?
Ẹ má bínú mà, ó máa start nísìnyí, òun náà là ń ṣe lọ́wọ́ mà.
Ọba tó dá ìyá ọmọ tó nǹkan, ìjòyè tí ò sunwọ̀n ló pa ọ́, ìjòyè tí ò sunwọ̀n ló.
Ah, good day, ma.
Oh, good day.
Ẹ rántí fèsì mọ́?
Oh, no, mi ò.
Èmi ní mọ́tò ọ̀gá mi bàjẹ́ sí down the street tí mo fi pass ní bẹ́ẹ̀ yẹn.
Oh, that's true. Ẹ̀yin lẹ fi mọ́tò block ọ̀nà. Tẹ́jẹ̀ kí n tètè débi tí mò ń lọ.
Ẹ̀dẹ̀ má bínú àná máa.
Ah, no, at all. Ó ti lọ.
Client ọ̀gá mi kan ló wà níbí báyìí, tán ni kò wá fún kan.
Oh, ọ̀rẹ́ dádì mi ló ní hotel yìí, mo kàn wá ṣe hi sí wọn.
Ok, ẹ̀dẹ̀ má bínú àná máa.
I know. Thank you. Have a nice day.
Okele.
Ta ni? Ude de nọ́kàwádọ̀.
Èmi ni.
Ọlọ́run ní jèmi ni. Ìwọ tí ẹ mọ̀ yẹn pè títí ọ sọ pé títí ní kan géètì.
Okele, sílẹ̀kùn.
Àìgbẹ́nu sọ̀hún jáde sílẹ̀kùn bẹ́ẹ̀ ni pé wọ́n ló ń sanwó oṣù fún yàn. Ọ̀yẹ́ kó sí dànù. Kí ni? Wá tí níbo lọ ń lọ? Mo sí géètì fún ọ, ó sì bẹ̀rẹ̀ sí lọ. Ṣé mo ti sọ̀rọ̀ ẹnu mi tán ni?
Okele, kí ló fẹ́ sọ?
Ẹ̀hẹ́n, mo ní business kan ti ṣẹlẹ̀ báyìí, business gidi tó yẹ pé ó máa yọwó.
Business láàrin èmi àti ẹ̀?
Ẹ farabalẹ̀ jáde láàrin mi pẹ̀lú rẹ̀ báwo? Ọ need láti invest, torí téèyàn bá fẹ́ tajà, ó kọ́kọ́ lọ fowó rajà kó tó ta ilé. Ìwọ ò ní ìdí ọjà tó ti nílé tẹ́lẹ̀ ni. Tó bá gbọ́ wọn ní pátá ní logo Benz, logo Benz, pátá òun ní logo Benz báyìí. Èmi náà wá wo logo Benz lóòótọ́, mo wá rí i pé àwọn G-string yẹn ó tọ́mọ̀ ni. Business rèé o. Ṣọ́ọ̀ṣì wọn pé oríṣiríṣi Benz ló wà. A ní Benz 190, that is old model. Now we get 4MATIC, we get G-Wagon and M-Wagon. Asa ní wagon wagon lóríṣiríṣi. Wàláì, àsowó tán ta òwọ̀n pátá lásán ni. Sọmọ pé oríṣiríṣi pátá ló wà nínú àwọn pátá ẹlòmíì. Mo rí Benz, mo rí Camry, pátá Honda wà, pátá kí ni wọ́n máa ń pe mọ́tò yìí, Suzuki wà o, a sì ní Nissan. Oríṣiríṣi pátá ni. Wọ́n wò pé ah, títí àìmọye pátápátá tí ọmọ ń sá. Dákun, bá mi kó pátá bíi márùn-ún nu pátá ẹ̀ kí a kàn sáré fi wá owó.
Okele. Okele. Sori mo like ẹ gan o.
Èmi gan like ẹ.
Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Ah, àmọ̀ràn ẹ̀ dá o. Ó ṣe tẹ̀lé bàjẹ́.
Nǹkan tèmi náà sọ.
Ṣùgbọ́n mo ní question kan fún ẹ.
Ah, any question of the day, ask me.
Ebi ìyá ò tí kù.
Mami wa.
Àti ìyàwó ẹ̀ tó wà nù oyún, ìyẹn ẹlẹ́ẹ̀kẹta. Ó dẹ̀ máa ń wọ pátá.
Ó máa wọ.
No, èmi tiẹ̀ wò pé tèmi bá mú ẹyọ kan nù tèmi wá, kí wọ́n wá kó bíi márùn-ún àbí mẹ́fà wá látọ̀dọ̀ yín, owó yẹn á lè fi pọ̀ sí i.
Sọ gbádùn. Pátá mọ́ mi mọ̀mọ́ wọn tó ti old sọmọ pé old model ni rẹ tí n bá lo pátá wọn ò mú wa ni.
Àwọn tó wá ní pátá ẹni tó wà nù oyún, ṣé wò ti mọ̀ pé accident mọ́tò ní ìhùn ó gbé wa? Èèyàn tó ti l'accident sínú kò lè work. Ah, ẹ pátá tiẹ̀ nísìn tí wọ́n bá mu wá, olólè work. Màmá oní màmá tí màmá ti darúgbó, old body, ọmọ mọ́tò tí ò ń ṣe first body náà ń lò mọ́, màmá ò lo first body mọ́.
Sórí fìlà ẹ tó dàbí síìtì kẹ̀kẹ́ yẹn. Ẹ pẹ̀lú gbogbo ìlà tó wà sẹ́kẹ̀ bíi pé mi ò kò tiẹ̀ yé mi. Sórí tí bá fi ọwọ́ mi tí bá fi fọ́ etí ẹ, ó máa dàbí pé ìlà yẹn wọ́n double ẹ̀ ni.
Mo dáràn.
Ṣé o mọ̀ kán tó ń pè ní double decker?
Ẹ mọ̀ mọ̀.
Ó máa double ni. Ṣé ó jẹ́ kí wá wọ̀n ẹ̀? Next time tó bá tún pè mí, tó bá mi ro ẹjọ́ òṣì yìí, ó kélé. Kọ́ tí máa ṣe fún ẹ, ò ní láìkẹ́.
Ah, títí sóò ní pátá ni, títí sóò wọ pátá ni. Ha, mo dáràn, ó tán. Mo ti mọ̀ pé wọ́n lẹ́ni tí ò bá ti mọ̀ tẹ́gbẹ̀ẹ́ ti là yóò sáré kú ni. Àwọn o five tẹ́pù ni wọ́n dá eléyìí sílẹ̀. Èmi nítorí ẹ̀ ibi tó bá ti ṣe fàájì èmi ìfẹ́ lọ́bẹ̀. Àwọn five yẹn wọ́n kàn wọ́n láì kàn máa bá yéèyàn jẹ́. O five tẹ́pù ni wọ́n délé sílẹ̀. Tó bá débẹ̀ wọ́n mọ̀ bọ́ sí gbẹ̀nẹ̀ sí, wọ́n mọ̀ gbàgbà tán gba pure water ni. Mo wá wádìí wọn wò, wọ́n ní wọ́n ṣiṣẹ́ kan, wọ́n ṣiṣẹ́ kan wò. Èmi náà dẹ̀ fẹ́ lówó tipátipá. Àmọ́ jí pátá títí Ọlọ́run máa jí pátá títí irọ́ kí títí má ní pátá, máa ra pátá fún, máa ra pátá fún, máa ọjọ́ bẹ́ẹ̀ díẹ̀ ni màá kàn sọ. Ó kàn jẹ́ pé àwọn oní jísírì yẹn, ṣé ìyẹn ò ní yarun díẹ̀ dànù? Irọ́, àwọn ilé ìtàn máa ń kọ́fà kí ni ó yẹ kí ẹ lè ra fọmátì.
Gbogbo ẹ̀ṣẹ̀ jẹ́ nìyẹn. At least now, Àríkẹ́, mo nífẹ̀ẹ́ tó tọ́. Gbogbo nǹkan tí mò ń ṣe yìí, profession mi lòdì sí. Mo lè ṣàlàyé fún ẹ tẹ́lẹ̀. But if this is the only way to my prove fún ẹ pé mo love ẹ, then I'm not allowed to share any confidential information with anybody. Kó jẹ́ pé èmi ni lọ́ọ̀yà ọkọ, mi gbọ́dọ̀ sọ fún ìyàwó nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀. But nítorí ìfẹ́ náà là ń ṣe ọkọ.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ fún gbogbo àdúró tì ẹ́. Ọlọ́run àdúró tì wọ́n náà. Wọ́n ní kò ní burúburú kó má kó èèyàn kan mọ́ yàn. Ẹni tó máa kú láti mọ̀. Tí kì bá ṣe wọ́n sìn, gbogbo àṣírí ìbá mi ò ní mọ̀. Kàn jẹ́ pé ẹ̀yin ọkùnrin náà ẹ ṣe gbọ́kàn mi. Léyìí tó jẹ́ wípé asín ni yín, ẹ kì í ṣe ẹran àpasùn. Ọ̀gá ni yín, ẹ kì í ṣe ẹran àpáta. Ọkùnrin ìbáyé 1 million times.
Ewu wà ní tòwé mẹ́sìn. So okay, so mo kí bó ṣe wà lára ọkùnrin náà ló wà lára obìnrin. Èmi náà dẹ̀ ní láti lè trust ẹ. Rántí nǹkan tí mo sọ. Nǹkan tí mo ń ṣe yìí lòdì sí profession mi pátápátá. Ìfẹ́ ló fà á.
Thank you.
All right.
Ìhà tó kọ sí mi ní. Cordial. Ìhà tó kọ sí mi ní.
Sorry, I'm a graduate with second class upper.
Really?
Yeah.
Ah, but kí ló dé tó ń ṣe irú iṣẹ́ tó ń ṣe yẹn? I mean, báwo ni odidi graduate ṣe máa ṣiṣẹ́ gate man?
Ọmọ, it's a long story. Because ìgbà tí mo ṣe tán, wàá mọ̀ kan tó jú mi rí. Gbogbo iṣẹ́ tí mo rí, kò sí tó pè mí.
Oh,
Ọ̀rẹ́ mi kan lọ́yìn tó sì ṣe ìsìn mi. Wọ́n ní tó ké by me because owó tó ń fún mi bẹ́ẹ̀. Ṣé wà pa ju gbogbo iṣẹ́ tí mo ti rí tẹ́lẹ̀ lọ. Nǹkan tó rí sára tí máa ṣiṣẹ́ gate man yẹn.
it's okay by you. Iṣẹ́ gate man.
Yeah.
I don't like it.
Yeah.
Tí o bá ríṣẹ́ mi, I mean office work, tó ń san bíi 150 to 200,000, ṣó máa lè manage it?
Office work.
Eh,
150, 200.
kéré.
I'll be so happy.
Really?
Yeah.
Okay, then prepare CV and I'll do something about it.
You don't mean it. Ah. Tiwa. You are a darling.
I know.
I will never disappoint you.
Are you sure?
I promise. Thanks so much.
You know I love you.
I know too.
And I can do anything, anything for you.
Thanks so much.
Ó ti tó, èwo ni thank you, thank you, thank you látàárọ̀.
Thanks so much.
Yes, dear.
Yes, darling. Mo ní mo ti kó àwọn ẹrù tí mò ń kó travel, ó ti wà lórí bẹ́ẹ̀dì mi tí mo scatter ẹ̀ pé kẹ́ lọ bá mi pack gbogbo ẹ̀.
A ti pack everything.
Oh, good. Ẹ ti pack ẹ̀.
A ti pack.
Because 6 o'clock ni flight wa. Ẹ dẹ̀ mọ̀ pé ọjọ́ ń pẹ́ lọ. Ká tó dijú ká tó là ń sìn, aago 4 á lù. So láti lè Avoid the traffic, so mo ní láti máa tètè lọ sí airport. Ṣé mi ò jẹ́ yín ní gbèsè kankan kí n tó travel? Torí mi fẹ́ kí n wà lọ́hùn kẹ́ ìgbà náà lè ṣe máa rántí owó onírú, owó aláta.
Ẹ ti settle wa. Ẹ má gbàgbé o, ṣé mọ̀ pé next week ni birthday bàbá Oníkòyí?
Yes, of course, mi ò gbàgbé. Mo ti náwó sí wọn.
Torí gbà yẹn ni mo tún máa débẹ̀ náà, tún máa wọ́wọ́ títí mi àbí báwo?
Tí bàbá bá wojú ẹ, oúnjẹ wọn ọmọ ni wọ́n yọ̀ sí ẹ lọ́rùn ni. Ẹ̀yin náà ṣàyè ibẹ̀ tó kù. Yes, àbí?
No problem.
Ẹ ṣàfẹ́ máa gbà lọ́wọ́ wa all the time ni.
Kì í ṣe bẹ̀yẹn àbí?
Ẹ ṣe ó better. Ẹ tún lọ bá mi check àwọn ìròyìn dáadáa. Kò tiẹ̀ ní ìdẹ́, má worry. Èmi náà ń bọ̀ wá check ẹ̀ fúnra mi.
Ọ̀run ti dọ̀pá, ó di wò mí wò ẹ́ o.
Mo lè jẹ́ kẹ́ni kankan bá mi tó ẹrù.
Wò mí wò ẹ́ o. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí mi ní.
Títí! Títí! Ẹbí mi ni mo ti sọ fún ẹ nínú ilé yìí pé kó má máa gbá epo mọ́.
Ah, mummy,
Tó dẹ̀ mọ́ ẹ̀ tí mi wọ ọmọ yìí. Yá lọ tilẹ̀kùn kíchìn yẹn fún mi.
mummy, ẹ pẹ̀lẹ́ ma. Kí ló ṣẹlẹ̀?
Ìyẹn là mí.
Okay ma.
Bí bá bí ìyẹn là mí wá.
Okay. Mummy, mummy, ẹ gbà ma. Ẹ pẹ̀lẹ́ ma. Sorry ma. Ẹ pẹ̀lẹ́ ma. Mummy, mummy, ah ah, mummy.
Wọ́n ṣe kankan bẹ́ẹ̀. Lọ gbé báàgì wá fún mi.
Okay. Mummy, mummy, ma. Driver!
Ẹni àpé kò fẹ́ni lójú, kìkì ata ló fi ṣẹnu o. Ẹni agbójú okunlé kò jẹ́ ní àgbà, rántí pé ọ̀run wò ẹ́ o. Wọ́n ń lékun sí ẹ, ó ń lejò sí wọn, rántí pé ẹ̀san á ké o.
Ẹ rí, àdúrà làwa bá máa gbà kí ẹ̀yìn wọn mọ́ bàjẹ́. Olówó á kú, tálíkà ń rọ̀run, aṣẹ́gita pàápàá ò ní ju sáyé.
Ẹ̀san ń bọ̀ wá ké o. This life can be
Ọba mi òkè ló ń ṣòjò tí ń ṣọ̀dá, tọyẹ́ toru kì í ṣẹ̀yìn ọ̀run. Ẹ̀rí tó bá jẹ́ pé Ọlọ́run dárí ikú jẹ nìkan ni, àbá sọ pé nínú ẹni tọ́lọ́run dárí ikú jìn ìnìyà wa yìí. Ṣùgbọ́n ńgbà tí Ọlọ́run ò dárí ikú ju àwọn ànábì mọ́mọ́ tó ti kọjá, so a ti ṣe wá máa rò pé kọ́lọ́run ó dárí ikú jẹ nìkan. Ṣùgbọ́n ńgbà tó sì jẹ́ pé ọba mi òkè, ewé kan ò ní bọ́ lórí igi kó mọ́ mọ̀ sí, kí ló tún wá kù tá a fẹ́ ṣe? Àfi ká gbà ká mú, nítorí pé alápàdúpẹ́ ń lọ lọ́hùn bó ṣe bí, àfi ká dúpẹ́ f'Elédùmarè. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ gbà pé bí Ọlọ́run ti pé yóò rí lórí.
Ẹ pẹ̀lẹ́, ṣe jẹ́jẹ́ o. Ó mà ṣe o.
Ta ni ó ṣe? Ta ni ó ṣe?
Excuse me, sir. Ẹ pẹ̀lẹ́, chief.
Ẹ ṣé gan-an. Ẹ kú àdúrótì. Àní fìrú eléyìí bá ọ.
Àbá mi.
Ah, ga ọ. Abẹ́rẹ́ ọ.
Kejì, ó ti tó. Look, Crying is not going to bring her back, okay? It's enough.
Èmi ni mo pa mọ́ mi.
Kí ló ń sọ?
Ìhà tó kọ sí mi ní. Ìhà tó kọ sí mi ní. Ẹni àgbẹ̀kẹ̀ fẹ́ni lójú, ìyá ta ló fi ṣẹnu o. Ẹni agbójú okùnlé kò jẹ́ ní àgbà, rántí pé ọ̀run wò ẹ́ o. Wọ́n ń lékun sí ẹ, ó ń lejò sí wọn, rántí pé ẹ̀san wá ké o. Ẹ̀san ń bọ̀ wá ké o.
This stays between you and I. Etí kẹta ò gbọ́dọ̀ gbọ́. Ṣùgbọ́n.
What goes around will surely come around. You can eat your cake and have it.
Àwa má kòkò sí. Gbogbo alágbádá kú. Ìkan tó gbá kan gbàládùra ni wípé kí ó ká ṣe rẹ̀ mọ́ gbà lọ́wọ́. Mi ò dẹ̀ ní fẹ́ kó máa ronú mọ́. Ṣọpẹ́ ìdádì tún wò lójú báyìí.
Ó ṣe Démiládé, tàbí kò kúkú sí nǹkan tá a lè ṣe fọ́lọ́run. A máa gbà náà ni. Kò sí kéèyàn má rò ṣá.
Ẹ̀gbọ́n náà ló ń.
Báwo ni tiwa?
Kejì, báwo ni ṣe wá òkè?
And you, who are you?
Démiládé ọ̀rẹ́ mi, ó wá kí mi fún
Mo mọ̀. And you just stand up and leave this compound.
Why?
Tiwa, Tiwa, calm
Okele!
Ní sùúrù náà, Kejì.
Okele!
Kejì, ó wá kí mi fún ti mọ́mì ni. Kejì, Kejì.
I'm coming.
Okele!
Ma.
I'll see you later.
Wo gbé bọ̀bọ̀ ìkúrò nínú compound, tó bá tún wọ bíbá, iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ̀ nìyẹn. Gbé jáde, gbé jáde.
Mi ò ní gbé wọn, wọ́n máa fẹsẹ̀ ara wọn rìn wọn, àwọn náà ti gbé bọ́ọ̀dì.
Mo ní kò gbé yàn jáde, wọn bá mi sọ̀rọ̀ tí ò ṣe kìíní kan.
Gbé bọ́ọ̀dì ẹ̀. Ìwọ ṣé ọ̀rọ̀ pé mi mọ̀ ṣé bí jọ mo ṣe bọ́ sọ̀rọ̀, ṣé bí gate man ni ó lọ sí gbogbo owó tó yẹ kó fi ra ẹrù bọ̀ ní ìgbà tí wọ́n rán lọ Sáwùdí, wọ́n fi rẹ́yìn ìyá, ọ̀rọ̀ pé mi ò mọ̀, ó lọ sí.
Kejì, for God's sake, why are you like this? Mo sọ fún ẹ pé èyí wá kí mi fún ti mọ́mì, oníkanlẹ̀ jáde.
Tó bá tún wọnú compound yìí, á jẹ́ pé iṣẹ́ tán lọ́wọ́ ẹ̀ nìyẹn.
Ẹ má jẹ́ kí santọ́ lọ. Ẹ má bínú mà o, ẹ jọ, ṣé wọ́n wọ kísìnì wọn gbóúnjẹ tán fẹ́ jẹ ni?
Just keep quiet.
Ẹ
Don't say anything.
You are welcome ma. Ẹ má bínú mà o. Ẹ mo fẹ́ sí géètì ni o.
Rántí pé ọ̀run wò ẹ́ o. Wọ́n ń lékun sí ẹ, ó ń lejò sí wọn, rántí pé ẹ̀san wá ké o. Ẹ̀san ń bọ̀ wá ké o. This life can be so we can look around. Tell me what you see. Oh. Tell me what you see. Oh. What goes around will surely come around. You can eat your cake and have it. Gbàdàbí Mọ̀rúfú ló ní kẹfẹ́ yìí kọ́gbọ́n kẹwọ́ ṣẹ́ ayé o. Kẹwọ́ ṣẹ́ ayé o. Àṣegbé kan kò sí láyé, àṣepamọ́ mà ló wà o. Àṣepamọ́ mà ló wà o. Ọba tó dá.
Wow. Arẹwà mi. Good.
Okay.
But on a serious note, mo fẹ́ kó ṣàlàyé nǹkan kan fún mi.
Okay.
Ó ṣe jẹ́ pé tí n bá ń pè é lórí fóònù, you don't pick my calls. Àti pé kò sí bó ṣe ní rí calls yẹn, you still don't return it. Ṣé wọ́n ń ṣe relationship yìí rẹ̀? Tí n bá tiẹ̀ ṣe, you should let me know. You call me wálé, ah, nǹkan báyìí ni mo ṣe. Kí lẹ́ṣẹ̀ mi gangan?
Kò sí nǹkan kan. Ó kàn jẹ́ pé mo busy these days. Wọn náà ṣàmọ̀ pé mi ni wọ́n fi head company daddy ń sìn. Téèyàn ò bá dẹ̀ mójútó àwọn staff yẹn, wọ́n máa pààyàn lára ni. Ọkọ ìyàwó, bó ṣe ń ṣe ẹ́ ló ṣe ń ṣe mí náà, kò sí nǹkan kan.
Wow.
You know I love you.
Tí ayé bá dúdú bí aró, tí sánmọ̀ funfun bí ẹgbà òwú. Òótọ́ ni pé ipasẹ̀ lè parẹ́ ní orí iyanrìn. Ìfẹ́ tèmi ní sí ẹ kò lè parẹ́ láéláé. I will always love you.
Orí mi wú o. Thank you.
Seriously.
I love you too, darling.
Okay, dear. All right, I need a kiss for that.
Thank you. Ṣé a lè máa lọ bí tá à ń lọ báyìí?
In fact, I did the time lọ bye bye. Oops.
Tí mo fẹ́ ṣe báyìí o.
Ah, Tiwa.
Mo wà okay o.
Kí ló ṣe mọ́tò ẹ̀?
Adé kò yé mi o, ó kàn stop ni, but kó tó stop ó ń gbọ̀n ẹ́.
Ó ń jack.
Nọ́mbà mechanic mi ò dẹ̀ ló ń. Ó fi pé kí ni bátìrì yẹn ló máa ṣe.
Ó possible kó jẹ́ kó rí bátìrì yẹn.
Ọlọ́run ló máa ní kí n rí ẹ báyìí o. Àtòrí mi ò tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ tọwọ́ bọ̀ nu gbogbo nǹkan tó wà lẹ́yìn báyìí. Mo ṣáà ní láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní ṣègùn.
Ṣé wọ́n ló yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ mi ni àbí èmi ló yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀?
Kí ni?
O máa dún kan tó ti ṣe fún mi. Àti tó tún promise pò tún máa ṣe. Ó tẹ́ mọ́ ìyá rẹ̀.
Mi ò gbàgbé nípa ọ̀rọ̀ iṣẹ́ yẹn o.
Okay.
Like, màá get back sí ẹ very soon.
Okay.
Like, títí next week ṣá.
Okay.
Yeah.
Ìyá wa lọ start ẹ̀ wò ná.
Gbẹ̀ máa bọ́ sí.
Orí bátìrì ẹ̀ ni.
Really? Ah, thank you so much. Ah, aláìní ò mọ̀ pé orí bátìrì ẹ̀ ni o.
Ẹ̀yà. Wá máa lọ ibi tó ń lọ, má yẹ kí n dá ẹ dúró. Ṣé ti gbọ́?
Alright, ṣé.
Okay.
Mi ò gbàgbé títí next week.
Okay, ó dà.
Alright now, bye.
Okay, bye.
Ìyà tó kọ sí mi ní.
Ó dà.
Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí ẹni. Ìyà tó kọ sí ẹni.
Oh, Títí.
Ma.
Jọ̀ọ́ bá mi get omi.
Ẹ má bínú ma, ṣe rí àǹtí kejì ní kí báwọn get nǹkan kan níta.
Mo ní kó bá mi get omi.
Ok ma. Wọ́n ní ma.
Kí ni mo ní kó lọ bá mi ṣe wá?
Ẹ má bínú ma, àǹtí Tiwa ló ní kí báwọn bọ̀ wá nínú.
Mo rán ẹ iṣẹ́, èèyàn kan tó wá ní pé kó lọ bá òun ṣe nǹkan wá. Ah, o stupid. Ó yẹ yí mi. Mo rán ẹ níṣẹ́, èèyàn kan tó rán ẹ tálẹ́ náà. Tó bá tún bá mi try nǹkan tó ṣe yẹn, wàá rí nǹkan tí màá ṣe fún ẹ.
Ah ah, Kejì, kí ló tó fún mi yín létí? No, torí pé mo ní kó bomi wá fún mi àbí? Bó Kejì, mo ti máa ń sọ fún ẹ, mo ní pé ẹrú ní bàbá ọ̀nà ló tiẹ̀ jìn. Wọ́n ti ṣe máa gbá etí ọmọ.
You are stupid.
Mo kú.
Huh?
Báwo ṣe máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀?
What's going on here? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé tó gbàbúrò ẹ létí bẹ́ẹ̀ yẹn?
Ẹ wo daddy, mo rán ọmọ iṣẹ́, kò tí ì jẹ́ kọ́mọ yẹn tiẹ̀ jíṣẹ́ fún mi rárá, ó tún wá rán ọmọ yẹn again. Tó bá tún bá mi.
Hey, shut up! My God. Anyway, Títí, má bínú, má wọlé lọ tiẹ̀. Kejì, ẹ̀yin ọmọ ìyá méjì. Kí ló dé tẹ́ fẹ́ sọra yín di ọmọ ìyá Haúsá? Kí ló dé tó jẹ́ pé ìjà, ìjà, ìjà all the time? Why?
Ẹ wo daddy, èmi ò ní àbúrò òṣì o, mi ò ní àbúrò rádaràda kan. Tí ẹ bá fẹ́ kí inú ilé kó máa gbóná èmi àti Tiwa, ẹ má pè Tiwa.
Shut up! Ṣé iwájú mi ló ti ń sọ̀rọ̀ ṣàkàṣàkà bẹ́yìn? Get out of my sight. Kúrò wájú mi.
Má bínú sir.
And you need to be very careful. Ẹ̀gbọ́n ẹni lẹ̀gbọ́n ẹni. Even kó jẹ́ ìjọ kan, just one day, lẹ̀gbọ́n ẹ fi jù ẹ lọ. Respect yẹn gbọ́dọ̀ máa wà ńbẹ̀.
O need láti máa gbó lẹ́nu ní gbogbo ìgbà bí kò máa believe pé ẹ ti jọ dàgbà, obìnrin lẹ́yìn méjèèjì. Why? Nígbà tẹ́yìn bá ń bára yín jà, tẹ́yìn ṣorogún nínú ilé, tí ará àta bá wá bá yín jà, kí ni fẹ́ ṣe? Ẹ ní lè gbèjà ara yín. So má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ mọ́. Mi gbọ́dọ̀ gbọ́ ìjà wa àtẹ̀gbọ́n ẹ̀ mọ́. Okay?
Ẹ má bínú sir.
Okay.
Cordial. Ìhà tó kọ sí mi ní. Cordial. Ìhà tó kọ sí mi ní. Cordial. Ẹni àgbẹ̀ kan fẹ́ni lójú, kìkì ata ló fi ṣẹnu o.
Ilé ìtukọ̀ ọjọ́ wọn mi tó ń rẹ́rìn-ín. Ọlọ́run ló mọ nǹkan tó wà ní ọkàn ẹ̀. Báyìí kò ṣe wọ́n round ó sì ń gbọmọ ní pẹ́rẹ́.
Mm-mm. Oníṣẹ́ fọṣọfọṣọ, ẹ ẹ̀ jáwọ́ nínú à ń fọṣọ, bẹ́ẹ̀ ni ògìdán yín ò dẹ́kun à ń pẹyẹ jẹ.
Ẹ̀yà ọlọ́pàá.
Kókà, mo dẹ̀ fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀.
Kí ni?
Mi dẹ̀ fẹ́ kó tàn mí.
What is it?
Ṣé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi?
Mi ò nífẹ̀ẹ́ ni mo fẹ́ two round back to back. Why? I love you, okay? Okay.
Thank you. Love you too.
Can I get back to my work now?
Ẹ ṣé.
Gbàdàbí Mọ́rúfú ló ní kẹfẹ́ yìí kọ́gbọ́n kẹwọ́ ṣẹ́ ayé o. Kẹwọ́ ṣẹ́ ayé o. Àṣegbé kan kò sí láyé, àṣepamọ́ mà ló wà o. Àṣepamọ́ mà ló wà o.
Bóyá lọ bá mi gbé oògùn wá.
Ìjòyè tí ò sunwọ̀n ló pọ̀ o. Ìjòyè tí ò sunwọ̀n ló pọ̀.
Thank you, Lord.
Ọ̀sán ti já, ọ̀run ti dọ̀pá, ó di wò mí wò ẹ́ o. Wò mí wò ẹ́ o. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí ẹni. Ìyà tó kọ sí ẹni. Cordial. Ìyà tó kọ sí mi ní. Cordial. Ìyà tó kọ sí mi ní. Cordial. Ẹni àgbẹ̀ kan fẹ́ni lójú, kìkì ata ló fi ṣẹnu. Ẹni agbójú òkúlé kò jẹ́ ní àgbà, rántí pé ọ̀run wò ẹ́.
Hello.
Wọ́n ń lékun sí ẹ, ó ń lẹ́jọ́ sí wọn, rántí pé ẹ̀san wá ké.
Kí ló ṣe daddy?
Ẹ̀san ń bọ̀ wá ké.
Ah.
Bọ̀dá mi lọ. Ta ni mo fẹ́ dárò yìí fún? Ìjẹta ni bọ̀dá mi pè mí lórí fóònù. A máa jọ sọ̀rọ̀ lórí fóònù torí Ọlọ́run. Kí lè yọ ọmọ iṣẹ́ fẹ́ gbọ́ mi? Olúwa o.
Ó ṣe ń jọ bí àlá lójú mi. Èmi àti dájú làwa ń bí lálẹ́ àná. Àwọn wo TV, ìgbà tó rú jẹ́ ń kún mi, mo wọ́n pé kémi lọ sùn. Àárọ̀ ìní títí ọmọdé wa ní pé òun lọ sínú rúùmù wọn, òun fẹ́ lọ jí wọn fún breakfast. Ó ní dádì ò dáhùn. Èmi náà wò pé Jẹ́ kí n lọ kí tiẹ̀ lọ jí wọn o. Ìgbà tí mo dé bẹ́ẹ̀, daddy ò mí mọ́.
Ẹ̀yin má tún ṣe báyìí, ẹ má tún ṣe báyìí. Ẹ jẹ́ ká wá bí láti wá rẹ àwọn ọmọ ẹlẹ́kùn yẹn.
Ọmọ ipa mi.
Well, take care.
Dixon lọ. Bọ́dá mi lọ.
Mọ́mí. Ṣé lóòótọ́ ni?
Kejì, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Dákun ọkọ mi, máa bọ̀. Àbí kò sí nǹkan kan, má lọ bí kankan, máa bọ̀. Jọ torí tọ́lọ́ ọkọ mi, jọ torí tọ́lọ́ Jésù. Wò mí báyìí torí Ọlọ́run. Ẹgbọ́n mi dá mi dá bùkátà yìí.
Ó ti tó, ó ti tó, ó ti tó.
Bọ̀dá mi lọ.
Ẹ wò, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kejì, ẹ take it easy.
Nǹkan ti ṣe mí.
Kókó ní ṣe.
I understand your feelings, but I need láti take it easy. Ṣé ti gbọ́? Wo nǹkan tó dá sílẹ̀ ń sìn, àbúrò ẹ ló tún ti ń ké. Ẹ́ ó ti tó, ó ti tó. Ọlọ́run á bá mi dúró tì yín, Ọlọ́run á bá mi rẹ̀ yín lẹ́kún.
Ẹgbọ́n mi lọ o.
Àǹtí mi, ẹni tó bá máa rẹ ní lẹ́kún èèyàn ń rómi lójú ẹ̀.
Àwọn eléyìí burú jáì. Mo ti gbọ́.
Ẹ jẹ́ ká take àwọn ọmọdé.
Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí mi ní.
Kejì, mo ti wẹ̀ ní living room. Mo síbẹ̀ mi tẹ̀wọ́ pé ní room mi ló wà.
Ní ìbáyìí wá, ṣé kò sí?
Ó ní nǹkan tí mo fẹ́ bá ẹ sọ. Kejì, ó mọ̀ pé ó ti tó bí 3 months tí daddy ti kú. And ó mọ̀ pé mo ti parí NYSC program mi. Àwọn èèyàn dẹ̀ máa ń sọ̀rọ̀ kan. Wọ́n ní ojú olójú báyìí kò lè dàbí ojú ẹni. So èmi ń wò pé bóyá o lè bá mi create post kan nínú company daddy, kò yẹ, so that èmi náà á lè máa mójútó yẹn, kó má lọ jẹ́ pé ìwọ nìkan, at least kó má lọ wọ̀ ẹ́ lọ́rùn, you understand? Má dẹ̀ lè máa fi yẹn náà kúrò nílé, kò yẹ. So nǹkan tí mo ní kí n sọ fún ẹ nìyẹn.
Anyway, mo commend courage ẹ. Mo dẹ̀ gbàdúrà pé ṣubú èèyàn, èèyàn bí èṣù kò ní dàrin wa rú.
Àmín o, àmín.
Sórí ọ́fíìsì presently, one, kò sí vacancy, and two, à ń restructure standard wa. Kò dẹ̀ ní bójú mu kó máa ṣàwọn iṣẹ́ tí kò dáa like junior staff. Nǹkan tí mo mean ni bí secretary, cleaner, messenger. Ṣé o mọ̀ pé ìka tó bá tọ́ sí imú la fi ń ronú? Ohun gbogbo ló dẹ̀ yẹ ni okùn ọrùn yẹ díẹ̀. So don't worry. Màá wá nǹkan ṣe sí i, ṣùgbọ́n.
Kejì, mo understand. Èmi náà ń wò bẹ́ẹ̀. But ó torí pé mo kàn máa ń jókòó sílé tí mi ò kí ń ṣe nǹkan kan ló ń ṣe mí tí mo fi ní kí n sọ fún ẹ. At least kí n tiẹ̀ ní iṣẹ́ kan tí mò ń ṣe. So since tó sọ pé wàá wá nǹkan ṣe sí, fi mí sọ́kàn so that wàá lè tètè ṣe pápápá.
Mo understand, má worry, màá bá ẹ wá nǹkan ṣe sí i, ṣùgbọ́n ṣé o ti fẹ́ lọ sùn ni?
Ah, mo ti fẹ́ lọ sùn. Oh, notice pé mo ti ń sùn kan mo ṣe wáyé. Okay, all right, good night.
Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí mi ní.
Sista kejì, ẹ pẹ̀lẹ́, ẹ kú jòkó, ẹ pẹ̀lẹ́, àsìkò ọ̀rọ̀ dádì. Ọlọ́run ó forí jìn wọ́n. Sẹ́rí ikú tó pa àwọn dádì, ó dùn mí gan ni o. Kó pa baálé lu wa gan, ó sàn ju ikú tí ó pa àwọn sífù lọ, torí ó dùn mí gan ni. Olórí burúkú sì ni ikú tó pa wọ́n. Mo mọ̀ pé ọ̀tọ̀ níbi tọ́lọ̀ ọ̀ràn, ọ̀tọ̀ níbi tó yà. Wé ó mu codeine ni ikú wọn, ó mu codeine, ó fa loud. Nígbà tó fa loud, ó tún fa sk mọ́ igbó. Orí rẹ̀ ti wá yí ibi tí wọ́n rán, ó kàn sí mistake pa àwọn dádì ni. Kó di pé ojú ẹ̀ tó là, àwọn dádì ẹ̀mí wọn ti já pàkà gbígbà tí NEPA jáná. Ẹ pẹ̀lẹ́. Yes ma. Ẹ̀yìn nǹkan tí mo wá rí yín fún ni pé káwọn dádì kíkú tó lá wọn jẹ, wọ́n jẹ mí ní owó oṣù 2. Sẹ́ẹ̀sì wọn pọ́n ti kú nísìnyí, ó ti lọ bí 3 months tí a ti ń sọ̀fọ̀ nulẹ̀. Mi gan ò jẹun látijọ́ yìí. Káàtì wàá kọ́ fi ti ẹ̀ tẹ̀ mọ̀ pé ara ayé ló jẹ mí ní owó oṣù gbà táwọn dádì kú, àmọ́ owó dádì gangan wọ́n jẹ mí ní 2 months. That is my complaint, ma.
Daddy èwo nínú ẹ̀?
Àwọn dádì tí wọ́n kú, tí kú pa wọ́n.
Bàbá tèmi.
Ah, olórí burúkú ni kú ǹgbà tó pa wọ́n gan, ó dùn mí.
Wọ́n jẹ́ lówó oṣù 2.
Wọ́n jẹ mí lówó yìí sáà ní parọ́ síbí rìsíìtì bọ́n ti ń sanwó wà lọ́wọ́ mi.
Ok, má worry, má lọ, màá wá nǹkan ṣe sí i.
Ẹ máa wá nǹkan sí sí, ẹ tètè wá nǹkan sí sí, èmi náà lẹ́bi o. Ẹ ṣe, ẹ pẹ̀lẹ́. Àwọn olóyìnbó sọ pé less I forget. Eléyìí tó ṣe kókó mẹ́rin ni pé àwọn dáàdì kó tó di pé wọ́n kú, ẹ mọ ìyàwó mi ẹlẹ́ẹ̀kẹta tó lóyún, èmi gan fẹ́ fún lóyún bẹ́ẹ̀ bó ti lóyún tí mo sọ fáwọn dáàdì náà làwọn máa ra ẹran kán ní wọn làwọn máa ra ẹran ni a máa pa a máa ti sẹ́yìn ọmọ yẹn dànù bẹ́ẹ̀ wọ́n láwọn máa ra ẹran. Ikú dẹ̀ ti láwọn jẹ nísìnyí, kò sì ní pẹ́ bímọ sáà ní sọ súná ọmọ ni. Wọ́n tún promise mi lẹ́ran ìkómọ.
Òkèlè, máa lọ.
Ẹran ìkómọ.
Òkèlè, máa lọ. Tí bá tún sọ̀rọ̀, máa kó bàtà bọ̀ ẹ́ lórí. Ẹlẹ́jọ́ òfò.
Ẹ but àwọn dáàdì ni wọ́n mì.
Ó dà pé wèrè wà lórí ẹ̀. Mo ní kó máa lọ.
I'm sorry.
Irọ́, ó yẹ kó lọ wú òkú dádì nínú sàárè kan wá rẹran fún ẹni. Ọlọ́pọlọ dúdú. Kẹjọ òṣì bá mi láàárọ̀.
Àṣegbé kan kò sí láyé, àṣepamọ́ mà ló wà o. Àṣepamọ́ mà ló wà o. Ọba tó dá iye ọmọ tó nǹkan, ìjòyè tí yóò sunwọ̀n ló pọ̀ o. Ìjòyè tí yóò sunwọ̀n ló pọ̀. Ọ̀sán ti já, ọ̀run ti dọ̀pá, ó di wòmí wò ẹ́ o. Wòmí wò ẹ́ o.
I really enjoy myself today.
Really?
Yeah.
Same here.
Yeah.
Ó ní nǹkan tí mo fẹ́ bá ẹ sọ.
Ah, kí ni?
Ọ̀rọ̀ kejì ni. Ó dẹ̀ pé kejì ò fẹ́ kí n ṣiṣẹ́ ní company daddy. Irọ́ ló dẹ̀ ń pa. Because ogún àwa méjèèjì ni. Mi ò ní gbà fún.
Tiwa. Tiwa. Má fẹ́ kó ṣe sùkúl pọ̀ lọ́rọ̀ yìí o. Ọ̀rọ̀ ogún kì í ṣogún. And again, ó ṣe pé méjì àbí mẹ́ta náà family daddy yín kán bá yín dá sọ̀rọ̀ yìí náà.
Òótọ́ dẹ̀ ló sọ. Mi ò tiẹ̀ wá ronú lọ bẹ̀ tẹ́lẹ̀. A jẹ́ pé òótọ́ ni nǹkan tó máa sọ pé orí méjì dájú orí kan.
Yeah.
Ẹ máa sọ fún wọn, sọ nǹkan tó bá dẹ̀ sọ máa jẹ́ pé.
Okay, that's my baby.
Thank you, darling.
Yeah, thank you.
I love you.
Ẹni àpé kò fẹ́ni lójú, kìkì ata ló fi ṣẹnu o. Ẹni agbójú okùn lé.
Mo sáré ṣe nǹkan kan.
It's all right. It's all right. Wọ́n ní kí wọ́n rí ẹni.
Ṣé kò sí?
Kó má bàa sí náà ni. What's the situation with Tiwa? Ó ti parí NYSC ẹ̀, ó dẹ̀ kókó ṣiṣẹ́. So kí ló ń sọ pé òun wá ṣe kiri fún? Simply because you're not going to give her a position in her father's company. Why?
Kókà, ó sọ fún mi pé wá bá mi jà ni.
Báyìí jàbí tí báwọn ṣe bí bàbá ẹ̀ ló ní company. What are you talking about?
Nítorí ẹni tí kò bá gbọ́ tẹnu ẹ̀gà, á ní ó pa àtó. Tí ẹ ní sùúrù nù, kí ni tiẹ̀ gangan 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 nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Èmi.
Agbẹ́jọ́ ẹnìkan dádẹ̀ lélẹ̀, àgbà òṣìkà làwọn àgbà máa ń pè. You didn't even ask me, you jump into conclusion. Why?
Kejì, òun gbàgbé ni. Òun dá mi lóhùn, ṣé òun gbàgbé ni? Ṣé kí n remind ẹ ni? This is the girl's father's company. She doesn't even kò sí option ní pé òun ṣe ń bàbí kó má ṣe mi báyìí.
Mr. Coker, you can see I'm busy. Please, and I'll be very happy if you can excuse me.
I should leave your office. I'm not going to do that. I'm going to sit here till you listen to me while I talk senses into your head. Ah, mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ wà tó ń wọ òun ṣe bí ẹ pé ògbọ́n fún mò ń sọ. Kí ló ń gbé tó ń gbìn? Ẹ́?
Ẹni agbójú okùn lé kò jẹ́ ní àgbà, rántí pé ọ̀run wò ẹ́ o.
Thank you so much. Like, mo really appreciate gbogbo àwọn information tó máa ń fún mi àti gbogbo àwọn updates yẹn. Ẹ ṣé gan.
Kí ló ń dúpẹ́ lọ́wọ́ mi fún? Tí bàṣẹ kò bá ṣe, kí ni bàlá tí wàá fẹ́ lá? And tí kì bá ṣe ọpẹ́lọpẹ́ complain daddy, níbo làwa yóò bá wà lẹ́nu?
Torí pé ẹ̀yin jẹ́yàn dáadáa lẹ ṣe ń rò bẹ́ẹ̀. Tó bá jáwọn míì ni wọ́n ò ní rò bẹ́ẹ̀ yẹn. But CV ẹnìyẹn ni.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kí wọ́n tètè dé ní àárọ̀ ọ̀la fún interview. Ọdún wo kò ní sí problem because àwọn náà la conduct ẹ̀.
Kó má sí problem o. Ó lè rẹ ojú mi ti dojú yín sí ìwọ̀n ẹjọ́. Ẹ má bójú mi jẹ́.
Ẹ ṣé gan.
Omi wù ẹ́ o. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí mi ní.
Call me baby. Call me mommy.
Tiwa,
Yes, darling.
ẹ̀jẹ̀ ṣe kí ara tó yìn fẹ́ pẹ́ débi iṣẹ́ lẹ́nu o.
Mo ti fẹ́ ṣetán. Wọn kí mi ò kúkú ṣe makeup.
Okay.
So, kí n brush irun mi nìkan náà ni.
Wow! Ah, I can't believe this.
Yeah.
Ah, o lè imagine kan tí mo rí. Interview tí mo lọ fún ní last week. Wọ́n mà ní one day Monday with my appointment letter. Hey! Baby! Hey! Ah!
Really? Let me see, let me see. Ah, baby. Congrats. Oh my God.
Hey! Kò máa tí mo tọ́ lọ́wọ́ ò lè ṣe.
Wow. I'm so happy.
Hey! God, you are great.
Kí Yes.
Ah! Baby, ó ṣe gan-an. Ah! Ọmọ inú mi dùn.
Inú tèmi náà dùn.
Jẹ́ jẹ́ tí máa lọ bí jẹ́ tí máa lọ bí iṣẹ́ náà. Mo ti gbọ́.
Lóde chill now, ó yẹ ká celebrate eléyìí ó mọ̀.
No, ah. Òótọ́ ni o.
Jẹ́ kí n tètè mọ̀. Ah God, I'm so happy.
Ó yá, down, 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 down. Ọmọ inú tèmi ló dùn jù léni.
Wọ́n lọ pẹ́lú sínú báàgì mi.
Omi wù ẹ́ o. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí mi ní.
Àwọn files yẹn lélẹ̀. Make sure you work on them. O tí ó nǹkan tí mo send sí email yẹn. Ó yẹ kó ti wọlé náà.
Sorry, àwọn ọ̀gá pátápátá máa tó wọlé láti wá access gbogbo yẹn.
All right.
Wọ́n dẹ̀ tún ní one or two things tó fẹ́ bá gbogbo yín sọ. So,
Òun nìyí náà, ó ti wọlé náà, ó check ẹ̀.
okay.
Ah, welcome ma.
Àwọn mélòó ni wọ́n pass interview wọn?
Oh, only four of them, àwọn mẹ́rin.
Okay. Kí ló wá ṣe ń bíbà?
Oh, wọ́n wà lára àwọn tí wọ́n ṣe both written and oral interview, so wọ́n pass ní àṣẹ ní kí wọ́n jókòó.
Orúkọ mi ni Démiládé Kẹ́hìndé.
Shut up. Ṣé mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀? Mr. Smith.
Ma.
CRO.
Ma.
Ẹgbẹ́ ìmáa yìí jáde tí ò bá lè fẹsẹ̀ rẹ̀. Tí kò bá jáde ń bíbà, you are losing your job.
Mr. N, sir.
Mr. Ademilade, a máa pè yín lórí fóònù.
Ẹ jọ̀ọ́, ẹ wá máa lọ, sir.
A máa pè yín lórí fóònù. A máa pè yín lórí fóònù.
Ẹ understand. Later, sir. Hold on, sir.
All right.
Yes, sir. Later, ẹ ṣé.
Ẹ dúró ná. Ṣé ẹ lójú ni?
But madam, wọ́n pass both written and oral interview tá a ṣe fún wọn.
Ok, bóyá kò fi post ẹlẹ̀ fún.
No, not at all.
This life can be so wicked, you can run.
Ọ̀rọ̀ ẹ̀yin ọmọ yìí wo, ọ̀rọ̀ yìí ò ní sú mi.
Tell me what you see.
Ah, ah.
Tell me what you see.
Sórí gbogbo ohun tó ń sọ fún mi pátápátá ló yé mi. Àtẹ̀yìn tó sọ, àtẹ̀yìn tí ò sọ, gbogbo ẹ̀ ni mo mọ̀. Mi ní fẹ́ kẹ́yìn méjèèjì ò já o, mo bẹ̀ ẹ́. Ìgbà wo ni bàbá yín kú yìí náà? Ẹ́ ó mà ti ṣe díẹ̀ ń sìn ìjọ nítorí tọ́lọ́run. Ẹ fi mí lọ́kàn balẹ̀. Gbogbo tí kejì ń ṣe ó mà yé mi. Àtẹ̀yìn tó sọ, àtẹ̀yìn tí ò sọ. Sórí wàá ṣe sùúrù ni. Ìwọ wo nísìn bó máa ṣe pè mí nísinsìnyí ni mo máa ti sáré dé bíbá yìí. Ẹ́ wọ́n ní bàbá kú, bàbá máa kú. Àbúrò ẹni, àbúrò bàbá ẹni, ó ti di ìyá ẹni. Màá bẹ̀ lọ́la Ọlọ́run, má bẹ́ẹ̀ gbọ́n ẹ̀ bínú o. Ṣó ti gbọ́? Màá wá farabalẹ̀, màá pe kejì. Màá wá pè, màá ní kó wá bá mi lé, màá bá a sọ̀rọ̀ dáadáa, ṣó ti gbọ́?
Ẹ wo àǹtí, màá jẹ́ kó yé kejì. Lóòótọ́, ọba tó dá ọ̀tún nǹkan. Ìjòyè tí ó sun ọ̀gán ló pọ̀. Olórí iléeṣẹ́ la máa fi kejì jẹ tó sọ̀rọ̀ ẹ̀dọ́lọ́hùn. Tábà wá fi ìjọba ńkọ́, I'm very sure kó máa sọ pé kójò máa rọ̀. Gbogbo nǹkan tẹ́ sọ ń sìn kò sí wàhálà, mo ti gbọ́, màá fọwọ́ lẹ́rọ̀ màmá o.
Tó ìyẹn lẹ́nu ẹ náà.
Àbí?
Wàá tún rí mi pa o, but mo mọ̀ pé àlàyé mi ti yé ẹ. Díẹ̀ wàá gbọ́ ná. Kí ló wà nílẹ̀ tí ò tó nǹkan? Ṣé bí ìwọ àti kejì yìí náà lẹ́jọ́ ní gbogbo nǹkan? Ogún bàbá yín ó tó yín lò ó. Ẹ́ má bàa bínú o. Gbọ́n tí mo sọ fún ẹ o. Gbọ́n tí mo sọ fún ẹ o. Mo dẹ̀ tún wá fẹ́ lọ rí bàbá Àkòyí. Torí mo sọ fún wọn tí n bá ti kúrò níbí, mo ń lọ fún wọn lábọ̀ ni.
Bàbá kò yí.
Ẹ Kò burú, wàá yọ̀ǹda mi.
Ẹ bá mi kí wọn.
Àbó ní nǹkan tí màá fi fún wọn tí n bá dàn.
Ẹ wo, mi ò ní cash, but mo lè ṣe transfer ṣá.
Mo ṣe ọkọ mi. Mo fi Ọlọ́run, mo fọlá Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ ṣùgbọ́n ókè ọkọ mi.
Ẹ ṣé mà. Ẹ máa rọra ń bẹ̀ yẹn o.
Àṣepamọ́ mà ló wà o. Ọba tó dá ìyẹn ọmọ tó nǹkan, ìjòyè tí ò sunwọ̀n ló pa o. Ìjòyè tí ò sunwọ̀n ló pa. Ọ̀sán ti já, ọ̀run ti dọ̀pá, ó di wò mí wò ẹ́ o. Wò mí wò ẹ́ o. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí ẹni. Ìyà tó kọ sí ẹni.
Hello?
Hello, Keji. How are you?
I'm fine.
Ṣé lè yọjú sí mi?
Ṣé kò sí o?
It's an important matter. Yeah, it's very important.
Alright, tó máa yà lọ́dọ̀ ẹ̀ tí má ti ń bọ̀ sí.
All right. I'll be expecting you then.
Okay. Bye.
Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí ẹni. Ìyà tó kọ sí ẹni.
Good day, sir.
Hi.
Àwọn files tẹ̀lé kí wọ́n wá rẹ̀.
Thank you.
Oh, sorry, sir. Sister Keji is around. Ṣé kọ́ wọlé?
Okay, send her in.
Hi, darling.
Keji, how are you? How are you?
Báwo ni iṣẹ́? Yeah, darling, you sent for me.
Yes, I did.
I'm here.
Keji.
Yeah, dear.
Keji.
Yes, dear.
Keji, ẹ̀mí ló mọ̀ pé.
Ẹ̀mẹ́ta, of course.
Keji, tí bàtà bá ń ró ní àròjù, ó ṣetán àti yá ni. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pẹ̀múkùrù pẹ̀lẹ́. Kí ni nǹkan tó ṣe ẹ́? Why have you changed all of a sudden? Even I don't know who you are anymore. Oh, it's the wealth, àbí? Ogun. Kejì, ṣé ò ní bẹ̀rù Ọlọ́run ni? Don't you have a conscience?
Lẹ́nu ẹ̀ kókà, ẹ̀rí ọkàn. Ò ń sọ̀rọ̀ ìbẹ̀rù Ọlọ́run lẹ́nu. Anyway, èmi ti rò pé bí ọ̀rọ̀ ìgbésí ayé wa ṣe máa tẹ̀síwájú. And what next to do ló pè mí fún. Mi ò mọ̀ pé ọ̀rọ̀ jàtijàti tí ò ní mí nì ló pè mí fún. Wo, nínú ìrìn àjò tí mo wà yìí, ẹnikẹ́ni tó bá dá mi dúró, mo ríru ẹni bẹ́ẹ̀ bí ọ̀tá mi o. Mo dẹ̀ mọ irú oògùn tí màá fi bẹ́ni náà jà.
Kejì, wọ́n ń sọ ogun. Kí ló mọ̀ ń pa ogun gan?
Mo mọ oògùn, mo tún mọ̀ ju oògùn lọ. Nítorí ogun máa ń tani ni. Ogun àti oògùn àti ogun la fi ń jagun. Ọmọ ogun tí kò bá dẹ̀ fi togun ṣe, irú wọn máa ń bógun lọ ni.
Kejì, mo kọ́ ẹ ní ohùn. Òfin bá mi sọ̀rọ̀ ṣákaṣáka. Mo gbẹ́ ẹ ní eyín. Ó fẹ́ fi gé mi lára jẹ. Kejì, mo fẹ́ kó mọ̀ pé ẹni tó ju ni lọ, ó lè sọ ẹni nù.
Dá padà, má sọ bẹ́ẹ̀ mọ́, kó gbé mi. Wọ́n tí yóò bá be careful lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, wàá tẹ́. Good day.
Ọba tó dá ìyẹn nǹkan, ìjòyè tí ò sunwọ̀n ló pa o. Wọ́n ń lékun sí ẹ, ó ń lejò sí wọn, rántí pé ẹ̀san wá ké o.
Ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ẹnu ẹ̀ la wà yìí.
This life can be so wicked, look around, tell me what you see. Oh. Tell me what you see. Oh. What goes around will surely come around.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pẹ̀múkùrù pẹ̀lẹ́. Why have you changed all of a sudden? It's the wealth, àbí? Ogun. Kejì, ṣé ò ní bẹ̀rù Ọlọ́run ni? Don't you have a conscience?
Ò ń sọ̀rọ̀ ìbẹ̀rù Ọlọ́run lẹ́nu. Wo, nínú ìrìn àjò tí mo wà yìí, ẹnikẹ́ni tó bá dá mi dúró, mo ríru ẹni bẹ́ẹ̀ bí ọ̀tá mi o. Mo dẹ̀ mọ irú oògùn tí màá fi bẹ́ni náà jà.
Kí ló mọ̀ ń pa ogun gan?
Mo mọ oògùn nítorí ogun máa ń tani ni. Ogun àti oògùn àti ogun la fi ń jagun. Ọmọ ogun tí kò bá dẹ̀ fi togun ṣe, irú wọn máa ń bógun lọ ni.
Kejì, mo kọ́ ẹ ní ohùn. Òfin bá mi sọ̀rọ̀ ṣákaṣáka.
Má sọ bẹ́ẹ̀ mọ́, kó gbé mi.
Wọ́n tí o bá be careful lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, wàá tẹ́.
Wò mí wò ẹ́ o. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí ẹni. Ìyà tó kọ sí ẹni. Oh. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí mi ní. Ẹni àpé kò fẹ́ni lójú, kìkì ata ló fi ṣẹnu o. Ẹni agbójú okùnlé kò jẹ́ ní àgbà, rántí pé ọ̀run wò ẹ́ o. Wọ́n ń lékun sí ẹ, ó ń lejò sí wọn, rántí pé ẹ̀san wá ké o. Ẹ̀san ń bọ̀ wá ké o. This life can be so we can look around, tell me what you see.
Hello? Alpha. I'll contact you. All right, fantastic, fantastic. Okay. All right, we'll talk about it in the morning. Yeah, first thing in the morning. Okay.
Tell me what you see. What goes around will surely come around. You can eat your cake and have it. Gbàdàbí Mọ̀rúfú ló ní kẹfẹ́ yìí kọ́gbọ́n kẹwọ́ ṣẹ́ ayé.
Hello, Keji. Báwo ni dear? Yeah, morning. All right, I'll see you soon. Okay.
Ọba tó dá ìyẹn ọmọ tó nǹkan, ìjòyè tí ò sunwọ̀n ló pọ̀, ìjòyè tí ò sunwọ̀n ló pọ̀.
Hello, sweetie. Hello.
Láti bo síbo?
Well, mo ní kí n surprise ẹ ni because of your birthday. Or are you not happy seeing me?
Of course I'm happy to see you, but wàá pè mí kó tó wọnú building bẹ́ẹ̀ yẹn náà. Ayé ò tiẹ̀ kí n já ni.
Not at all. Surprise package.
Ah.
Yeah.
Sorry.
Tani?
Oh, just my client.
Okay.
Má bójú mi. So, tell me, how was your trip?
Nice.
This life can be so we can look around. Tell me what you see. Tell me what you see. What goes around will surely come around. You can eat your cake and have it.
Ah, Kókà, pẹ̀lú gbogbo promise tó ṣe fún mi. Ah, ọkùnrin, ìgbà wo lẹ fẹ́ dẹ́kun àǹtọ̀bìnrin jẹ báyìí? Wọ́n tẹ̀ ṣe irú nǹkan báyìí fáwọn obìnrin kò dáa. Àwọn ọkùnrin ẹni kú rẹ̀ ọ̀nà.
Ẹ káàbọ̀ mà. Àǹtí. Jáde! Ẹ jọ̀ọ́ máa mo kàn fẹ́ béèrè pé kí lẹ.
Wèrè wà lórí ẹni. Ọ̀dẹ̀ òṣì, ẹranko.
Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí ẹni. Ìyà tó kọ sí ẹni.
Kí ló wá ṣe ń bèrè?
Kí ló tó response to calls me? Mo ti pè ẹ́ over and over, o kò ignore calls me.
Maybe it's not important. But why tó ń yọ mí lẹ́nu? Kí ló tó ń disturb life mi? Ṣé bó ti níyàwó tiẹ̀? Well, Kò dùn mí, kò dùn mí rárá, because I know this will surely happen.
Kejì, relax. Nǹkan tí ò yẹ pọ̀ ju nǹkan tó yẹ ẹ lọ.
Wo, I'm not ready to listen to any story, and I will be very happy if you can excuse me. Please, leave.
Let's put aside the emotional problems that we have. I understand you're going through emotional issues, all right? But now let's talk business. I need 40 million naira.
40 what?
40 million naira, mo need it.
Kókà àbí kí náà ti pọ̀ orúkọ ẹ̀? Wọ́n tí o bá kó ara ẹ̀ jáde kúrò nínú ọ́fíìsì mi sí, I will call for the police to arrest you. Kí ló bá mi sọ?
Èmi, òun gbàgbé ni. Business partners ni wá. Ṣe bí mi àti ẹlẹ́mọ̀ kó di. Look, I'm not here to fight you, neither am I here to argue, all right? You have 24 hours to send that money to my account. 24 hours. Kejì, ilẹ̀kùn ní mi o. Mo rí inú, mo dẹ̀ rí ìta. You have 24 hours to get my money. I'll excuse myself.
Okay.
This life can be so wicked, look around. Tell me what you see. Oh. Tell me what you see. Oh.
Sweetheart, wá check laptop ẹ o.
Gbàdà bí Mọ̀rúfú ló ní kẹ́ẹ̀fẹ́ yìí kọ́gbọ́n kẹwọ́ ṣẹ́ ayé.
Sorry. Just please, I'm sorry.
Àṣegbé kan kò sí láyé, àṣepamọ́ mà ló wà o. Àṣepamọ́ mà ló wà o. Ọba tó dá
Mo sọ fún ẹ, mo ní ọjọ́ tí Ọbàtálá bá dé ojúde Ṣàngó, á gbà. I told you. Ogun tó lè jà tán ló torí bọ̀ yìí. Ó kàn fi tiẹ̀ kó bẹ́ẹ̀ lẹ́nu.
Ti já ọ̀run ti dọ̀pá, ó di wòmí wò ẹ́ o. Wòmí wò ẹ́ o.
Cordial.
Ìyà tó kọ sí mi ní.
Cordial.
Ìyà tó kọ sí mi ní.
Cordial.
Ìyà tó kọ sí mi ní.
Cordial.
Ìyà tó kọ sí ẹni.
Cordial.
Ìyà tó kọ sí ẹni.
Cordial.
Ẹni àgbẹ̀ kò fẹ́ni lójú, kìkì ata ló fi ṣẹnu o. Ẹni agbójú okùnlé kò jẹ́ ní àgbà, rántí pé ọ̀run wò ẹ́ o. Wọ́n ń lékun sí ẹ, ó ń lejò sí wọn, rántí pé ẹ̀san wá ké o. Ẹ̀san ń bọ̀ wá ké o. This life can be so wicked, look around, tell me what you see.
No!
Tell me what you see. What goes around will surely come around. You can eat your cake and have it. Gbàdà bí Mọ̀rúfú ló ní kẹ́ẹ̀fẹ́ yìí kọ́gbọ́n kẹwọ́ ṣẹ́ ayé o.
Kejì!
Ṣẹ́ ayé o. Àṣegbé kan kò sí láyé, àṣepamọ́ mà ló wà.
Why? Why? Kí ló dé tó ṣe gbogbo nǹkan tó ṣe yìí fún mi? So you actually killed my dad. I even knew about my mom's death. Kí lọ́ọ̀yà má bàa tú àṣírí ẹ̀. Ó tún pa lọ́ọ̀yà! Kejì!
Kí ni nǹkan?
Ládùúrú gbogbo nǹkan tí àwọn parents mi ṣe fún ẹ. So, àdúrú gbogbo oore tó ṣe fún ẹ. Nǹkan tó fẹ́ fi sọ́wọ́ lóore nìyẹn.
Tí o bá gbé gbogbo ẹnu ẹ sàn, nǹkan tí kò yí ẹ ó pọ̀ jù lè tó yí ẹ lọ.
Hello, Miss Morenikeji Dixon. You are under arrest from Area G Police Station for the murder of Mr. and Mrs. Dixon and Mr. Olajide Koka.
Sorry, madam. I advise you to remain silent because anything you say will be used against you in court of law.
Ẹ jọ̀ọ́, ẹ máa mú lọ. Please take her. Ah, Kejì, I don't want to see you again. Mi ò fẹ́ rí ẹ mọ́. You are a beast. Ẹ jọ̀ọ́, ẹ máa mú lọ. Please, just take her away. Why? How can you do Kejì! Please, take her away. Take her away! Ẹ jọ̀ọ́. God. Imú máa nìka o. Imú nìka tó jẹ́ ká gbóòórùn àṣebí. Àṣeyàn lè ṣe. Kejì, ah, Kejì, I've always loved you like my sister. Báwo ṣe ṣe rẹ̀ fún mi? Ah, this is too much.
Ti já, ọrùn ti dọ̀pá, ó di wò mí wò ẹ́ o. Wò mí wò ẹ́ o. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí mi ní. Ìyà tó kọ sí ẹni. Ìyà tó kọ sí ẹni.
Wàhálà ńlá ló ń kọ lẹ́tà sí o, torọ́ rẹ̀ ò kàn tiẹ̀ yé mi. Báwo ló ṣe jẹ́ pé ọmọ tí ò kì í ṣọmọ wa, ọmọ ta lọ adopt, tó wá gbé gẹ́gẹ́gẹ́gẹ́ tó ẹ́pọ̀ ló wá fẹ́ fi ṣe next of kin fún kíni? Ah, mi ò lè gbà o. Àbí ṣé ọmọ ẹni máa ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ káwa lọ kó lẹ̀kẹ̀ sídìí ọmọ mi ni?
Sùúrù gidigidi ló máa ṣe. A gbọ́dọ̀ fojú olóore gungi. Gbogbo àgbáyé mọ̀ ẹ́ ní màmá kejì, màmá kejì, màmá kejì ni wọ́n ń pè ẹ́. Ẹ tí wàá láṣẹ tó tiẹ̀ jẹ́ tìyẹ́ gangan tó bí wọn ò fi bẹ́ẹ̀ forúkọ ẹ̀ pè ẹ́ nítorí kíni kejì náà kọ́ mọ̀mọ́ wá. Lóòótọ́ ó wà láàárín èmi àti àtọ́lọ́hun wa wípé a adopt ọmọdé yìí ni. Àti adopt ẹ̀, àti adopt ẹ̀ nìyẹn, ọmọ wa ni, nítorí pé tí a bá fẹ́ a ní lọ gbà ní baby soul. Nígbà tá a ti wá gbà á, then máa gbàgbé pé orí ọmọ náà ló pọ̀ ọmọ wáyé. Lẹ́yìn ìgbà tá a adopt ọmọdé ìtàn tá a sọ̀dọ̀ ọmọ lọ́lọ́run ṣe é pèsè tiwa làṣẹ fáwa náà. Now, nígbà tí a ti wá gbà pé ọmọ méjì lọ́lọ́run fi ta wá lọ́rẹ, tí mo bá wá mú ẹ̀gbọ́n tí mo fi ṣe general manager iléeṣẹ́ mi, tábúrò náà dẹ̀ finish education ẹ̀, tá dẹ̀ tún wábi tó dáta tún fòun náà sí, kí ló burú níbẹ̀?
Dixon, ó kò ní jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Ìyá kejì náà ń pè mí lóòótọ́, mo dẹ̀ ń dá wọn lóhùn. Àmọ́ Dixon, ó ti ń sú mi o.
Okay, what do you want? Kí ni o fẹ́ kí n ṣe?
Bàbá kejì, nǹkan tí mò ń fẹ́ tó wù mí lọ́kàn tí mo fẹ́ kó ṣe fún mi, mo fẹ́ kó yọ kejì kúrò ní general manager. Tí wà lásẹ̀ ni mo fẹ́ kó fi sí kan tó wù mí nìyí.
Oh my shit, my God. Ah, yeah. Ó ṣe mí láàánú. Ohun tí mo fẹ́ sọ jáde mi ò ní sọ, nítorí pé mi ò fẹ́ kó mú mi dẹ́ṣẹ̀ nígbà tí kì í ṣe pé kò sáyè fún tiwa làṣẹ náà. Ṣé nísìnyí ló ṣe wá ń rò pé kejì ò ń ṣọmọ bíbí inú ẹ̀ láti ìkókó tó ti gbà tó ti ń tọ́ tí gbogbo ayé ti mọ̀ ẹ́ ní màmá kejì, so ìsín tọ́lọ́run wá jogún tiẹ̀ fún ẹ ló ṣe wá rò pé ẹ ó yàtọ̀ síra wọn?
Ṣé ẹ̀yin ò mọ̀ wípé ta bá dàgbà, ta dògbó, ta lọ síbi tá gbà rè, nǹkan ta bá fi sílẹ̀ lọ́mọ wa máa dé bá a? Kí ló dé tẹ̀ ń hùwà báyìí? Àjọ wà lẹ́nu ẹ̀ náà nìyẹn. Màá fi yé ẹ pé obìnrin ni mí. Ṣó ti gbọ́? Kò sí wàhálà. Tó bá wù ẹ́ kó tètè nǹkan tí mo fẹ́. Tó bá dẹ̀ wù ẹ́ kó sórí kunkun. Màá jẹ́ kó yẹ kóbìnrin ni mí. Nǹkan tá a jọ máa fà nínú ilé yìí wàá gbà. Ẹ gbà mí, mi màá rí irú eléyìí rí, èdìmàlẹ́ eléyìí. Èdìmàlẹ́ eléyìí. Ó dáa, má bẹ́ẹ̀ fà.
Ah, obìnrin ó máa ṣe o.
Nígbà tí mo gbọ́ gbogbo conversation mọ́mí àti dáńdì tán, ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ gidi.
Now tell me, nígbà tó gbọ́rọ̀ yìí lẹ́nu chief àti ìyàwó wọn, ìgbésẹ̀ wo ló tún gbé?
Mo sáré lọ sí ọ̀dọ̀ lọ́ọ̀yà Kókà.
Nísìnyí tí mọ́mì ti kú, Torí àkínwọnú mi tọ́ka tó máa kígbe tuntun. Baby wo, we have to be fast with our plan now. Ká fi ṣe pápápá tí wọ́n fi ń jẹ ká ní pápá. She has to die.
Ẹni àgbẹ̀kẹ̀ fẹ́ni lójú, kìkì ata ló fi ṣẹnu o.
Well, if that's the case, I have a plan.
Ẹni agbójú òkun lé kò jẹ́ ní
Ṣé mo pé chief wa hypertensive? Bẹ́ẹ̀ lógún tó lójoojúmọ́.
Yes.
Oògùn tó ń rìn náà ló máa fi pa. A máa switch oògùn yẹn ni. A fún poison. I think that's a better one.
Wonderful plan. I trust you. Ṣé orí ọpọlọ yìí iṣẹ́ burúkú bẹ́ẹ̀?
Point of correction. Ọpọlọ kò yẹ kí n sùn. Moreover, nítorí tí mo ń ṣe gbogbo tí mo ń ṣe yìí.
Thank
My ginger it's getting late.
Yeah.
Gbàdàbí Mọ́rúfú ló ní kẹfẹ́ yìí kọ́gbọ́n kẹwọ́ ṣẹ́ ayé o, kẹwọ́ ṣẹ́ ayé o. Àṣegbé kan kò sí láyé, àṣepamọ́ mà ló wà o, àṣepamọ́ mà ló wà o. Ọba tó dá ìyẹn ọmọ tó nǹkan, ìjòyè tí ò sunwọ̀n ló pọ̀ o, ìjòyè tí ò sunwọ̀n ló pọ̀.
Ọ̀dájú obìnrin ni ẹ o. Very heartless human being. Ìka tó ń fún ẹ ní oúnjẹ, ó dẹ̀ wo òṣùṣù, ó gé ìka náà sọnù torí dúkìá.
Ìka àbámọ̀ tí wọ́n sọ òun náà lélẹ̀. Mo sáré ayé, mo sáré owó, mo sáré ọlá, mo sáré kìràkìtà. Èmi ò mọ̀ wípé àfọdúró kì í gbádùn oorun. Mo fi ìwà ń wára, àìnítẹ́lọ́rùn àti ojú kòkòrò àti ìmọ̀tara ẹni nìkan mo fi sọ ara mi di apààyàn nítorí ogún. Mo pa olóore mi lémi tó jẹ́ pé mi ò mẹ́yẹ tó ṣú mi. Ṣé àìsàn ikú ló yẹ kí n fi sọ fún daddy? Ẹ wo ọlọ́pàá, ẹ ṣe ìdájọ́ mi bó ṣe tó àti bó ṣe yẹ.
Ọ̀rọ̀ ẹ dàbí ẹni tó mú odó tó lòun fẹ́ fi dé odò mọ́lẹ̀. Ìjẹ́wọ́ mọ̀ pé pàbó ló máa já sí fún ni. Sórí gbogbo àlàyé tó ń ṣe yìí, ó ti late. Ó ní ohun tí ò dáa kò dáa, ṣùgbọ́n ó ti kọwọ́ bọ̀ná. Ìwọ náà wo ohun gbogbo tó ti bàjẹ́ yìí. You must pay for your deceitful heart. And you, take her back to the cell and make sure you do a thorough investigation.
Yes, sir. Okay, sir. All right, sir.
Mo fẹ́ mọ ibi tó ti rí ìbọn tó ń lò.
Okay, sir.
Is that clear?
Now stand up.
What goes around will surely come around. You can eat your cake and have it. Gbàdàbí Mọ́rúfú ló ní kẹfẹ́ yìí kọ́gbọ́n kẹwọ́ ṣẹ́.
Ọpẹ́ ni fún Ọlọ́run ọba. Pẹ̀lú gbogbo ogun tí Kejì bá mi jà, at last I'm victorious.
Yeah, Ọpẹ́yẹmí, in fact, tí wàá tọpẹ́ ó jọpẹ́ lọ gẹ́gẹ́ bí orúkọ rẹ̀. Ṣùgbọ́n kan tó fojú èmi náà rèé. Ọ̀pọ̀lọpọ̀ àdúrà àti gbìyànjú àtọ̀pọ̀lọpọ̀ sùúrù.
Ó tán ni ọpẹ́ ló já sí, àbí?
Yeah.
I love you, baby.
Love you too.
Cordial. Ìyà tó kọ sí mi ní. Cordial. Ìyà tó kọ sí mi ní. Cordial. Ẹni àpé kò fẹ́ni lójú, kìkì ata ló fi ṣẹnu o. Ẹni agbójú okùnlé kò jẹ́ ní àgbà, rántí pé ọ̀run wò ẹ́ o. Wọ́n ń lékun sí ẹ, ó ń lejò sí wọn, rántí pé ẹ̀san wá ké o, ẹ̀san ń bọ̀ wá ké o.
This life can be so we can look around. Tell me what you see. Oh. Tell me what you see. What goes around will surely come around. You can eat your cake and have it. Gbàdàbí Mọ̀rúfú ló ní kẹfẹ́ yìí kọ́gbọ́n kẹwọ́ ṣẹ́ ayé o. Kẹwọ́ ṣẹ́